Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ lọ wo tí ẹ bá bá bẹ́ẹ̀.
Ǹjẹ́ ti bèèrè lọ́wọ́ ara yín rí pé nígbà tí Gistlover àti Esabod sọ pé àwọn ní ìhòòhò Gébú lọ́wọ́, àwọn tó lọ́wọ́ attack Lizzy, tó wọ́n attack Alhaji Oríyọmí lẹ́nìí, níbo ni wọ́n wà? Kí ló dé tí wọn ò ṣe gba Gébú lẹ́nu Esabod àti Gistlover? Kí ló dé tí Mustapha, olórí burúkú awáyé má ṣe rere, kí ló dé tó ṣe kọ́kọ́ ṣàdúrà fún Esabod? If Mustapha is not being sponsored to distract us from getting justice for Angel and Iyabeji. Ṣé ẹ ń dè, warriors? Ṣé ẹ ń dè? Ẹ máa dè.
Ẹ sọ pé irọ́ ni Lizzy ń pa. Tí ẹ bá bá bẹ́ẹ̀, ó ti yọ òun rè ní Instagram, ó ti yọ. Ẹ wò ó, ti yọ. Ṣe rí? Ẹ lọ wò. I posted 10 pictures, you remember? And how many pictures ní Esabod yọ ń bí? Mo bọ̀.
Wọ́n wo fídíò yìí o. Wọ́n kàn ń ṣépè lọ́dọ̀ rabedo.
Seven.
Wọ́n ti fún wọn ₦5,000.
She deleted three.
Ṣọ́ọ̀ṣì Gébúrẹ̀ náà ti lọ kó àwọn èrò yẹn.
She deleted three. Lórí Facebook, ó yọ. Tiamiyu sọ pé, "God bless you, God bless your memory, Lizzy. This is really Lizzy good advice. Good, God bless you." Gbogbo yín dẹ̀ ní Lizzy.
This is 2023 o. This is 2023, ẹ máa gbọ́ o.
Talk too much. So if I don't stand against Esabod, ẹ wo bó ṣe máa báyé alàgbà Gabriel àti alàgbà Oríyọmí Hamzat jẹ́. Ẹ wá sọ pé tí mo rí títorí Oríyọmí ti pọ̀ jù. Ẹ ti yá sáré gbàgbé oore tí Oríyọmí ṣe láàrin ìṣẹ́jú kan. Ẹ ti gbàgbé láà bó ṣe lọ sẹ́ẹ̀lì, bó ṣe lọ gbá tí wọ́n jẹ́ kí ìdílé ẹ̀rẹ́ mi jókòó. Ẹ ti gbàgbé láàrin ìṣẹ́jú kan.
Ṣe wá gbà pé Esabod ń ṣiṣẹ́ fún igbákejì? Ṣe wá gbà sí pé Esabod ń ṣiṣẹ́ fún igbákejì àwọn ará tó fẹ́lẹ̀? Yes or no? Yes or no? Ṣe rí pé pópòsì òkété láti wá Nàìjíríà? Ṣe rí pé ńgbà tí òkété ń lọ sí ọ̀dọ̀ àwọn ará ibi tó fẹ́lẹ̀, ṣó ti ń yé yín? Ṣe ń connect doctor? Ẹ jẹ́ máa rí comment yín o. Ẹ ní fọwọ́ gbọ́mọ ṣe jẹ́ máa rí comment yín. Tó bá gbé Nàìjíríà, tó bá smart, àánú ẹ ṣe mí. Wọ́n dẹ̀ ń ṣe èpè. Gen Z daddy, Gen Z daddy, ṣe ti rí connection yẹn nísìn? Gen Z daddy, mi ò ní wáyé tí o. Búkẹ́, mi ò ní wáyé. Ṣe ti rí iṣẹ́ tí Alhaji Oríyọmí Hamzat ṣe nígbà yẹn? Those people are coming back. Ṣé ti wọ́n dẹ̀ ní the crowd, òun náà ṣe penetrate wọ church Gébù. Ṣé ti ẹni yẹn ń padà bọ̀? A níbí la máa wà. Àwọn ará àwọn tó fẹ́ lẹ̀ ẹ pítí ayé wọn ní ohun tí àwọn ọmọ yìí, Esabod àti òkété, tán máa gbé jáde. Ẹ̀yin èèyàn, ẹjọ́, ṣé mo bú Gébú níbí báyìí? Ọlá àbí kí ló kọ ẹ? O ò rí èpè ńláńlá tó ń ṣe. Tẹ bá rí èpè ńlá tó ń ṣe fọ́ta mi lánàá, ẹ mọ̀ pé Esabod, Dorcas àti àwọn blackmailer yìí, they are hiding something. Ẹ orígbódìpù gan, orígbódìpù, ẹja máa gbọ́ lọ. Ṣe ẹ rẹ ẹsùn tí mò ń fún wọn?
Mọ gbogbo nǹkan tálàgbà Gabriel yìí ṣe, ẹ ti gbàgbé pé ó ti ra mọ́tò within 2 hours. Ẹ ti gbàgbé, ẹ ti bẹ̀rẹ̀. Ẹ̀yin wá àwọn tẹ́fẹ́ fi pa depression. Depression ló máa pa yín tọmọtọmọ. Tí ẹ̀dá bá wà, ẹ̀dá ò ní wà kórí mami. I am not perfect. Bí mo ṣe ń ṣe show yìí, nígbà tí wọ́n gbé case mi wá tán ni mo ṣépè fọmọ kókó. Tábà rí èèyàn kan tó dúró pé àà, Lizzy tó ń rán pọ̀lọpọ̀ ọmọ lọ sí school, Lizzy tó ń help àwọn ọmọ èèyàn bí aṣáàrí bí Lizzy ṣe help èèyàn lórí Instagram bí tó ń ra gbá fáwọn èèyàn tó ń.
Ọ̀rọ̀ yìí ni mo fi ń sọ fún Gébú pé Gébú, o máa wálẹ̀, wọ́n máa mú ẹ wálẹ̀, torí o ti jẹ̀bi, o ti ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni pé òun ràn àwọn èèyàn lọ́wọ́. Mo dẹ̀ sọ, mo ní tó bá máa ṣe, lọ fi owó ọ̀rẹ́ ẹ ṣe, lọ fi ogún ẹ ṣe. Ẹ̀yin èèyàn, ẹjọ́, ohun tó bá fídíò yìí gbà tí mo post ẹ̀ lánàá, torí Esabod àti Dorcas ò fẹ́ kí fídíò yìí kó exist.
Wọ́n lọ post ẹ̀ sí àárín church àwọn ará Gebu. This is 2023 o, Genty Daddy, ẹ máa gbọ́.
July 3rd.
Owó School àwọn èèyàn bóyá àbámádé junction tàdé, but gbogbo nǹkan tí mo ṣe tó jẹ mọ́ oore, láàrin ìṣẹ́jú kan lẹ gbàgbé.
July 3rd. Ṣẹ gbọ́? Gbogbo nǹkan tó jọmọ́ oore, ó wá ń sọ pé mò ń gbèjà. Èmi ò gbèjà Yọyín àti Gebu, because I have warned Gebu severally. Mo dẹ̀ ti defend ẹ̀ títí bọ́jọ́ tí mo ti rí pẹ̀lú òkété. Ṣé àwọn péjọ́ tí mo ṣe fídíò yìí, 7 days after, 7 days after ní Gebu gba owó lọ́wọ́ òkété. Màá gbé fídíò yẹn wá sí.
And you crucify me for things I didn't do. Nígbà tó lọ record voice ọkọ mi wá, tábàríwó èèyàn kan.
Mo nígbà tó lọ record voice ọkọ mi wá, mo ń gba Gebu nímọ̀ràn pé ìhòòhò ẹ tí wọ́n náà ní lọ́wọ́, wọ́n ti ní ìhòòhò ẹ, báwo ló ṣe ṣe? Tó bá jẹ́ pé ò ṣe, ṣọ́ra. Mo dídì sọ ni pé ṣọ́ra fòkété. Mo dídì sọ ni pé ṣọ́. This is 2023 o. Ẹ wá rí wípé Dorcas àti Esabod àti group tán jọ ń pa àwọn èèyàn tọrọ bára, ẹ rí wípé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ divert wa from getting justice from Angel and Iyabeji, and they are hiding something. And guess what they want to do? I will tell you.
Tó bá sọ pé no, ẹ̀yin mùsùlùmí, even tó bá rí àfáà kan pé ẹ̀yin Muslim, no na why tó ṣe máa record our fellow Muslim, tó dẹ̀ máa play ẹ̀? Tẹ bá tètè wá nǹkan ṣe sí ànídé junction táwa so makànmakàn lóye ń kàn, ó kàn yín náà nìyẹn.
That white, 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 white.
Ó kàn yín náà nìyẹn. Nígbà tó gbé sórí Lizzy wá, a rí àwọn àpàlagbà tó lo hijab tó jẹ́ mùsùlùmí tó ti lo years, a rí àwọn Christians tí wọ́n dẹ̀ ń tẹ̀lé wọn, tí wọ́n ń gbọ́ wọn, wọ́n dẹ̀ ń fi ẹkún èèyàn kan, ìṣubú èèyàn kan, wọ́n dẹ̀ bully Mr. Lawal títí tó fi gbé poison jẹ. Mi ò dẹ̀ fẹ́ kí Alhaji Oríyọmí Hamzat gbé poison jẹ. Mi ò fẹ́ kí Alàgbà Gabriel kó gbé poison jẹ because
Ṣe gbọ́? This is 2023. Ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn people yìí pé fídíò yìí, ìgbà tí mo post ẹ̀ lánàá, kí ló warrant èpè tí ọwọ́ Dorcas àti Esabod àti àwọn tó ń pa èèyàn fi tọrọ báárà, tí ọwọ́ wọn bá mọ́, kí ló warrant èpè under post yìí? Mi ò ní wá yín tí ẹ jẹ́ máa rí comment yín. Ọláìtàn, 2023 rèé o. Kí ló ṣẹlẹ̀ sí Mr., kí ló ṣẹlẹ̀ sí Alhaji Oríyọmí láàárọ̀ yìí? Àbáná ni ṣáná ni máa yẹn sunkún. He was crying. Kí ló ṣẹlẹ̀ sí Gebu? Gebu too is crying. Ṣé mo predict àbí mi predict ẹ̀ pé kán ṣọ́ra fẹ́ Esabod àti Dorcas? Gbogbo yín tẹ rí fídíò yìí lánàá, kí náà ṣe lọ́ndà fídíò yìí? Because wọn ò fẹ́ kẹ́ ẹ gbọ́ fídíò yìí, torí wọ́n mọ̀ pé fídíò yìí tú àṣírí àwọn. Ẹ jẹ́ ká máa gbọ́ bọ̀.
Gbogbo ẹ̀dá tó bá ń ṣe ìrànlọ́wọ́ dáadáa, if you bully them wrongly, they can do and undo. That is why I'm standing for them. So
Kí ló dé tó wá jẹ́ pé àwọn tó ń stand láti protect Gebu lẹ wá ṣépè fún, lẹ wá ń sáré bú nítorí short video? Did you bother to ask for the full video kẹ́ tó bẹ̀rẹ̀ pé ẹ kẹ́ tó bẹ̀rẹ̀ bú ẹ̀dẹ̀ pera yín ní Kristẹni? Did you watch the full video? Did you? No, you did not. Àbí ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé òkété ti penetrate wọ church Gebu. The crowd they are using right now, they are from Gebu's church. Ẹ máa bọ̀.
Àti àwọn méjèèjì yẹn, Alàgbà Gabriel àti Alhaji Oríyọmí Hamzat, a tó bẹ́ẹ̀. Àfi ìwọ tó bá fẹ́ ṣiṣẹ́ tó ní jèrè, àfi ìwọ, gbọ́ mi dáadáa, tó fẹ́ jèrè ọmọ ẹ ni wàá castigate Alhaji Oríyọmí against Alàgbà Gabriel, àbí wàá castigate Alàgbà Gabriel against Alhaji Oríyọmí.
Ṣẹ́rí 2023 rèé o. Wọ́n fẹ́ lo Oríyọmí against Gebu, Gebu against Oríyọmí, torí Gebu and Oríyọmí, these two people are disturbing Esabod and Dorcas from donation and Gistlover. These three people, Alhaji Oríyọmí àti Gebu, two of them are disturbing them to get donations, two of them. Ẹ̀yin èèyàn, lọ́ndà fídíò yìí lánàá, tẹ bá rí akọ èpè, ẹ mọ̀ wípé ọwọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ò mọ́: Gistlover, Esabod and Dorcas àti àwọn group wọn.
Ìgbà tí mo sọ pé set up ni Dorcas lọ sí ilé àwọn tó fẹ́ lẹ̀, àwọn tó fẹ́ lẹ̀ rò wípé àròsọ lásán ni mo sọ. Nígbà tí mo sọ fún wọn ní last week pé ẹ má worry, àtòkàn yìí ní ìtẹ́ mọ̀ kó máa kan Gébú, mo kàn wọ́n pé àtòkàn yìí. Ẹ̀yin èèyàn ẹ Rafiat Rufu Ṣọládé, ẹ máa gbọ́ 2023 rè o.
Stop saying that is human being for you.
Ẹ gbọ́.
Ẹ̀gbọ́n mi, stop saying it. This is 2023. Yíbò ṣe sọ pé that is human being for you. Haúsá ò ṣe sọ fún yín pé that is human being for you. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ló ń pọ́n, ọmọ yín ò ṣàgbà kan ń káṣọ wálé. Ẹsàbọ̀dù àti ike.
Ẹ ká play kejì ẹ̀ bọ̀.
Tí ẹ̀dá bá wà, ẹ̀dá ò ní wà kórí mami. I am not perfect. Bí mo ṣe ń ṣe show yìí, nígbà tí wọ́n gbé case mi wá tán ni mo ṣépè fọmọ kókó. Tá bá rí èèyàn kan tó dúró pé àà, Lizzy tó ń rán pọ̀lọpọ̀ ọmọ lọ sí school, Lizzy tó ń help.
Ṣé mọ̀ pé nǹkan tó ń ṣe fún mi ní 2019 yẹn, wọ́n gé fídíò mi, wọ́n fún ní headline, àwọn èèyàn dẹ̀ fọ́. The same thing lẹ́sàbọ̀, the same game ló ṣe, ó gé fídíò mi bọ̀. That is okay. Wọ́n gé fídíò mi, the same thing náà ṣe ní 2019 o. Wọ́n gé fídíò mi, wọ́n dẹ̀ fún ní bad headline because wọ́n fẹ́ stripe Gébú naked. Lọ́wọ́ yìí, gbogbo ẹ̀dá tó ń gbèjà Gébú ni wọ́n ti attack. A máa continue show yìí. Dorcas lọ sí Àbújá, kí ló pàyà àbèjì? Ẹ̀yin èèyàn, ẹ jọ, ẹ wo show yìí, ẹ wo show yìí. Níbo ni mo ti sọ pé Gébú máa wálẹ̀? Show tí mo ti wá ṣe fún Gébú níjọ́ Thursday, ṣé wọ́n ní ní against gbogbo ohun tí mo ti ń bá sọ tẹ́lẹ̀, àbí kò ń ṣe wọ́n ní? Ẹ wá bá mi bè lọ́wọ́ Mustapha pé jọ́wọ́ lòun ti ṣe show tó defend Gébú àti Oríyọmí báyìí. Gbogbo wọn tó ń dìde lẹ́nìí, they were being sponsored by Dorcas, Gistlover and Esabod. Àṣírí ni mo gbá fún. 7 days after gẹ́rẹ́gẹ́, ẹ jẹ́ n sáré play nǹkan tí Gébú ṣe 7 days after gẹ́rẹ́gẹ́. Ẹ wo Gébú tèmi ń gbèjà. Ẹ̀yin èèyàn, kí ni mo sọ fún Gébú pé kó má ṣe? Ẹ̀yin èèyàn, kí ni mo sọ fún Gébú kó má ṣe? Sára fún Dorcas. 7 days after tí mo ṣe show yẹn, ẹ wo nǹkan tí Gébú ṣe.
Màmá wa kan wà tán ń pè ní Boss Lady lórí afẹ́fẹ́. Ìmọ̀ wọn, àwọn ló yẹ kí n dá wọn kan máa ń ṣètò rà. Wọ́n ní àwọn ni wọ́n pìtì ọmọ yìí pé wọ́n tẹ̀kọ̀rọ̀ ẹ̀ hàn, wọ́n dẹ̀ nínú ọ̀dọ̀ wọn, wọ́n dẹ̀ donate ₦1 million. Mummy wa.
7 days after.
Mọ̀mọ́ yẹn, Boss Lady, wọ́n send ₦1 million sí ẹ̀yìn àtọmọ yín pé fún tó fẹ́ ṣe. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
7 days after.
Ẹ ṣé gan ma o. Iná ò ní tọ́wọ́ yín lórúkọ Jésù. Lágbára Ọlọ́run, ọwọ́ yín á máa lọ sókè. Lágbára Ọlọ́run, ẹ̀mí tí ẹ̀mí tẹ́ ọ ẹ̀mí tẹ́ni tìkà lágbára Ọlọ́run.
7 days after.
Owó yín á máa tàn ní lórúkọ Jésù. Lágbára Ọlọ́run, iná ò ní tọ́wọ́ yín o. Ẹ má máa lọ sókè ní lágbára Ọlọ́run.
Eléyìí lágbára. Stand up ma, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ọmọ yìí dá Wọ́n ní kó fi ṣe operation ojú ẹ̀.
7 days after.
1.5 million.
Ẹ́?
1.5 million.
1,500,000, 1.5 million. Bá a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, 1.5 yẹn ti wà nílẹ̀ báyìí.
7 days after.
Mọ̀mọ́ yẹn, ẹ ṣe dúpẹ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé gan, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé o.
Jẹ́jẹ́, ẹ dìde màmá jẹ́. Mo fẹ́ kọ́ ọmọ yẹn kí wọ́n fi, mo fẹ́ kó fẹ́ èbò dúpẹ́. Àwọn èèyàn fẹ́ gbọ́ ohun tí ọmọ yẹn bẹ̀ sọ yá. Ìwọ gángan fi èbò dúpẹ́.
7 days after. Ẹ má gbàgbé pé Gébú ti ń ṣe donation ẹ̀ tipẹ́. Gébú can collect 20 million within a second. 7 days after tẹ́mi wọ́n ọ̀nà ẹ̀, wọ́n fẹ́ fẹ̀yìn méjèèjì destroy ara yín. Ó ṣe jẹ́ 7 days after ni Gébú wá lọ ń sọ wípé ìyá òun most wanted tọ́lọ́pàá ń wá, ó pè ní ìyá ẹ̀. Ẹjọ́ ẹ̀yìn èèyàn, ṣẹ́ lè pẹ́ ní ẹ lójíṣẹ́ Ọlọ́run? Ṣójíṣẹ́ Ọlọ́run máa ń gba nǹkan lọ́wọ́ irú àwọn Dorcas? Ṣé Gébú rò pé mi lòun ṣẹ̀, àbí Gébú rò pé àwọn tí Dorcas ṣaburú fún lòun ṣẹ̀?
Àwa kọ́ ló ṣẹ̀, àwa kọ́ ló ṣẹ̀. Torí nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ lọ́wọ́ la ṣe ní kó o má gbowó. O ò mọ iye ọdún tí wọ́n fi sa ibà gbowó lọ́wọ́ mi. O ò mọ mọ́ ṣe set me up. Èmi tán ti ṣaburú fún rí, tí Dọ̀kásì ti ṣèkà fún, tí Dọ̀kásì tó tún padà wá táwọn wípé a kò ní ṣèkà mọ́, ó tún record voice mi. Mo dẹ̀ ti fọ̀ sí ìkíní láti last year. Mo wá ń wọ̀nù ẹ, mo ń wọ̀nù ẹ. Mo sọ fàlàjì Oríyọmí náà, mo ń wọ̀nù ẹ. Ó wá nírọ́ o, irọ́ o, ibẹ̀ ló fẹ́ lọ o. Ó wá délẹ̀. Ṣé àwọn tó lọ ń ṣépè foríyọmí náà ló fẹ́ràn ẹ débẹ̀? O mọ̀ pọ́n stripe ẹ ní kẹ́dì ni. Wọn ò ṣépè foríyọmí, wọn ò fẹ́ kó rẹ́ni tó máa jà fún ẹ. Kò sẹ́ni tó lè ṣépè fún mi. Iṣẹ́ ọwọ́ mi ń ṣàdúrà fún mi. Mustapha nísìn ó ti fi hàn pó gbowó. Èyí kí lorúkọ ẹ̀? Èyí tó ń dárúkọ Ìyábọ̀ lẹ́ẹ̀kan, Akéde àbí kí lorúkọ ẹ̀? Ó ti fi hàn pó gbowó. Ó ti fi hàn because àwa ò dárúkọ Ìyábọ̀ ń bírí. Àbá dárúkọ Ìyábọ̀ ń bírí. Ẹ lọ wo fídíò gbogbo àwọn tó ṣe show fàlàjì Oríyọmí àti Lizzy Anjorin àti anybody. Ẹ lọ wo dáadáa. They were being sponsored. They were being sponsored. Go and listen to their video. Ẹ wo orú Mustapha kó kọ́kọ́ ṣàdúrà fẹ́ Esabod. Ẹ dẹ̀ ń sọ fún mi pé ẹ mọ̀ pé sponsored ni Mustapha, because wọ́n ti post àwọn èèyàn mọ̀ pé a máa ń wo show Lizzy. Lizzy ò ṣe. Wọ́n tún wá ṣẹ̀ ṣe fídíò tí Mustapha àti àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń ṣe yẹn, òun làwọn èèyàn ṣẹ̀ wá, wọn ò wá gbọ́ nǹkan kan mọ́. Ṣé bẹ́ẹ̀ mi sọ pé sára fún Dorcas ò ń bọ̀ ibi tó target, wọ́n target ọ̀dọ̀ Gébú fún crowd. Àwọn tó fẹ́lẹ̀ ibẹ̀ yẹn gangan náà lọ kógun jà, ibẹ̀ yẹn gangan náà lọ kógun jà. Gbogbo òdẹ̀ṣẹ̀yìn òkété, wọ́n fẹ́ cover òkú angel by all means. Wọn ò fẹ́ kẹ́ sọ̀rọ̀ nípa òkú angel mọ́ rárá. Tẹ́ bá wo fídíò yẹn tán ti ní mo sọ pé màá mú wálẹ̀ yẹn, orúkọ olẹ́ni tán dá last tán tó ge ibi tí wọ́n sọ ní kóòtù pé ká má para wa lórúkọ ọ̀nà jíjẹ mọ́ o, pé àwọn ò gbọ́dọ̀ gbórúkọ, àwọn ò gbọ́dọ̀ gbé eléyìí mọ́, àwọn ò gbọ́dọ̀ gbórúkọ báyìí mọ́. Kí ló dé tẹ́ pé ibẹ̀ ni wọ́n gé fídíò yẹn dé? Yẹn fídíò tán ni mo ti sọ pé máa mú wálẹ̀. Ẹ lọ tún fídíò, ẹ lọ wo gbogbo fídíò tó ń circulate. Ẹ mọ̀ pé Esabod, Dorcas àti Gistlover, ẹ mọ̀ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni they will go to any length to bring down people tó ń ṣe dáadáa fún mẹ̀kúnnù. I have told you this. Mo tún sì sọ nínú fídíò yìí. Kí ló dé tán ṣe pick on me? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe Esabod? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe Gistlover? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe Dorcas? Because I give people, I give people. Meanwhile, olórí burúkú kan, ẹ jẹ́ sáré gbọ́. Ah, mo dẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ attend sí. Ẹ jẹ́ ká sáré gbọ́ ilé. Ẹ máa gbọ́, ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́.
Kí ló tí mo dé ti sunkún kiri pé kàn help, ẹ lọ gbé kẹ́ help ẹ̀ náà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Àǹtí Lizzy, ẹ káàárọ̀, ẹ kú àkùsìmí bá ṣe like yín tó, ẹ ti mess up.
Ẹ máa wà
Kí ló pọ̀?
Ọlọ́run á bà tiẹ̀ jẹ́, Ọlọ́run á bà tàwọn ọmọ ẹ̀jẹ̀, Ọlọ́run á bà tìyá ẹ̀ jẹ́, Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Olórí burúkú ẹ̀. Ǹgbà tí Gistlover sọ pé òun gbé òun máa post nude Gebu, olórí burúkú yóò ṣe jáde. Ẹni èpè, ẹni òfò ò ṣe gbójú jáde. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Máa post phone number ẹ̀. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Listen to these people's video. Ẹ mọ̀ pé they are set up. They are not defending Gebu, they are not defending Gebu. Ẹ gbà bẹ́ẹ̀. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Pọ̀ yín kan tí ó kàn yín lẹ́ ń dá sí tẹ̀ ń sọ pé
Olórí burúkú ẹ má ṣàǹfààní ẹ àti wà àtàwọn tó rán ẹ jáde, tọ́lọ́hun ò ní fìrè fún ẹ, tó ní jèrè ọmọ ẹ. Èyí tó kàn mí ni wípé Gebu ó ní àjọṣepọ̀ pẹ̀lú Dorcas. Dorcas, ọlọ́pàá dẹ̀ ń wá fún ẹ̀sùn ìpànìyàn. Ó dẹ̀ laburú tí Dorcas ti ṣe fún mi. Èyí tó kàn yálà ya ẹ̀ nìyẹn. Tí Gebu ò bá ní nǹkan kan ṣe pẹ̀lú Dorcas, a lè má dá sí i, kò kàn wá. Gbọ̀n nǹkan tó ti mú Gebu gba owó ẹkún, owó ìbànújẹ́, owó ẹ̀jẹ̀ lọ́wọ́ Dorcas, a máa dá sí i. Toró lórí burúkú ẹ tó ní jèrè ọmọ ẹ tó máa fọwọ́ gbọ́mọ sí. Ó sí mẹ́ǹgbà tí Dorcas ń bà mí lórúkọ jẹ́ náà. Ó dẹ̀ sí mẹ́ǹgbà tí Dorcas ń attack àwọn family mi. Ó sí mẹ́ toró lórí burúkú máa ṣàǹfààní ẹni. Kí ló kàn mí? Ọlọ́run á bá tiẹ̀ jẹ́, Ọlọ́run á bá yọ ẹjọ́, Ọlọ́run á bá ti gbogbo ọmọ tó tara gbogbo yín jáde jẹ́. Gbogbo yín tẹ́ bá sọ pé kí ló kàn mí, Ọlọ́run á bá ti ń jẹ́ ẹ̀fọ́ gbòkun ọmọ sí.
Kí ló kan ta ni? Bàbá wa Ifẹ̀ gan, ìgbà tí mo rí wọn pẹ̀lú Dorcas, ó fara kí fún wọn because I know it's a setup. I know they are coming to bring him down. Ẹ ní sóríire, ẹ̀yin olórí burúkú yìí. Nígbà tí Dorcas ń bà wá lórúkọ jẹ́, tó ń bà wá láyé jẹ́, tí Dorcas ń pa wá dànù, you were not there. Àbí Gébú mọ Dorcas as banker? Mo ní ṣé Gébú mọ Dorcas as banker? Àbí Dorcas níṣẹ́ lọ́wọ́? Ẹ ní sóríire tọmọtọmọ yín, ẹ kú fọ́tayọ̀ tọmọtọmọ yín. Who the hell are you telling me pé kí ló kàn mí, kí ni ò kàn mí? Tí n bá rí ẹ pẹ̀lú ọdún sábọ̀dù lọ́la, máa tẹ̀ sí ìyá ẹ lójú. Ìwọ lórí Yọmí kó lọ gbowó lọ́wọ́ àwọn blackmailer ni. O ò mọ̀ pé owó ẹ̀mí àwọn èèyàn ni. O ò mọ̀ pé èèyàn kan náà padà nù kan tó fún lówó ni. O ò mọ̀ pé èèyàn kan náà ba tiẹ̀ jẹ́ ni. Tó bá jẹ́ pàǹparọ́ ni, kí Dorcas lọ sí Àbújá. Ìyá Àbèjì is dead. Ìyá Àbèjì sì wà ní mọ́ṣúárì. Ìyá Àbèjì sì wà ní mọ́ṣúárì. How dare you collecting money from a murderer like Dorcas? Ẹ̀yin olórí burúkú jàtijàti, ọ̀gẹ̀dẹ̀ ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ló ń pọ́n. Olórí burúkú awáyé má ṣe rere yín. Ẹ kó tí àwọn tó change owó yín, ẹ kó tí àwọn tó fi 1 billion ṣe 1 million, 1 million náà lé yín lọ́wọ́, ẹ kó tí wọn. Olórí burúkú awáyé má ṣe rere yín. Owó yín náà fi ń ṣe gbá, owó yín náà fi ń ṣàwò, ẹ kó tí wọn. Kò sí anybody. Bàbá wa Ọ̀jájá, ọjọ́ tí mo rí wọn pẹ̀lú Dorcas, mo jáde tán ni, mo jáde tán ni. Táwọn ará Ifẹ̀ ń pè mí, mo jáde tán ni. Tí mo dẹ̀ ń sọ fáwọn ará Ifẹ̀, mo cut àwọn fídíò fún àwọn people yẹn, ń sunkún ni. Wọ́n ní bàbá ò mọ̀, wọ́n ní lágbájá báyìí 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 ló gbé Dorcas lọ. Ṣé nǹkan tí Dorcas ṣe fún Mr. Lawal? Sọ fún mi ẹni tí Dorcas ti bà láyé jẹ́ ń bí, àbáwọn tó ti padà nù. Ó rò pọ́n lè ṣàdúrà fún Gébù ni, àbúrò pé inú wọn máa yọ sí Gébù. Ẹ̀yin olórí burúkú jàtìjàtì, ẹ̀yin oníbàárà, ẹ̀yin olè ọ̀lẹ́ olórí burúkú. Ìbáyẹ̀pẹ̀ ń ṣiṣẹ́ owó yín, ìbáyẹ̀pẹ̀ níṣẹ́ lọ́wọ́, Ọlọ́run abá tí yín jẹ́ tọmọtọmọ yín. Tó bá pẹ́ wà níjọba tó dáa ní ẹ̀rọ pọ̀ ní arrest ìyá alájà yín. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin awáyé má ṣe rere. You are now defending a beggar. Ìyẹn ní òfò, ẹni èpè, ẹni àdánù. Ṣé oore ni Dorcas ṣe fún wa ni? Ṣé Dorcas jẹ́ banker? Ẹ̀yin olórí burúkú, ẹni òfò, ẹni èpè, ẹni àdánù, ẹ̀yin tí ò ní dáa fún, tí ò ní tutù fún yín, gbé mu tọmọtọmọ yín. Mo ń bá wa fún yín lọ́la. Dorcas ń pààyàn, ó ń ba tèèyàn jẹ́. Dorcas ń bully àwọn èèyàn. Àìmọye ẹlòmíì Dorcas gbé hòhò àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀ jáde. Anybody, pastor àbọ̀bá tó bá gbowó àbí tó bá ní nǹkan kan ṣe pẹ̀lú Dorcas, á jẹ́ pé àwọn gangan náà rán Dorcas níṣẹ́ jáde. Ìyá àbèjì sì wà ní mọ́ṣúárì. Ta ni yín? Kí ló kàn yín pẹ̀lú títí wa àti Gébù àti yọyín? Kí ló kàn wá? Ẹ̀ ní ṣe oríire papọ̀, kò ní dáa fún gbogbo yín papọ̀. We are fighting for Ìyá Àbèjì. Ìyá Àbèjì must get justice. Let Dorcas go to Abuja. Ẹ ṣáà ń gbowó lọ́wọ́ Dorcas, ẹ bẹ́ẹ̀ kó lọ sí Abuja. Let Dorcas go and tell what kill Ìyá Àbèjì. Wọ́n pààyàn kan dànù tó wọ́n fẹ́ fẹ́ yín ní donation. Wọ́n fi Ìyá Àbèjì gbowó, wọ́n pa dànù, wọ́n fẹ́ yín ní donation. Olórí, Ọlọ́run máa bá ti ń jẹ́. Kí ló kèmí àti mú yìí? Ọlọ́run bá ti ń já, bá ti ilé yín já, bá tọmọ yín jẹ́. Ọlọ́run bá ti gbogbo yín jẹ́. Ẹ̀yin olórí burúkú, èèyàn kọ́kọ́ ni wọ́n palẹ́kún kán tó donate fún mú yìí. Àbí Gébù gan nídìí owó? Àwọn ará church Gébù ò nídìí owó àbí wọn nídìí ilẹ̀? Mo ń béèrè lọ́wọ́ yín. Ọlọ́run bá ti yín jẹ́. Ẹ̀yin olórí burúkú, kí ló kàn mí? Oore ni Gébù ń ṣe fún mi ní àbò ní oore ni níyì ẹ̀ mú yìí ń ṣe fún mi? Àti Gébù àti Muyideen, ta ló ṣoore fún mi nínú wọn? Ẹ bàbá ẹ ní Ọlọ́run á bá ti yín jẹ́. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olòṣì, ẹ̀yin tàtúbọ̀tán yín máa bàjẹ́ tọmọtọmọ yín. Wọ́n ń pààyàn dànù, wọ́n ń gba bára. Káti ẹ̀ sọ pé ìjọba ò dá sí, ìjọba ò dá sí. Káti ẹ̀ sọ pé ìjọba ò stop yín from eliminating people to get donations. Kí ló ṣẹ̀yìn àfà? Kí ló ṣẹ̀yìn olórí burúkú pastor? Ẹ̀yin awáyé má ṣe rere. Ẹ rò pé ẹ̀yin nìkan lẹ ráyé wá. You think life is all about your own, collecting from people. Ìyá Àbèjì must get justice. Dorcas, go to Abuja. Tell the whole world irú ikú tó pa Ìyá Àbèjì. We say no to cyberbullying. We say no to killing for donations. Stop killing. Olórí burúkú, ẹ̀yin awáyé má ṣe rere, ẹ̀yin ẹni òfò, ẹni èpè, ẹni àdánù, ẹ̀yin olòṣì, ẹ̀yin aláìlọ́pọlọ, ẹ̀yin tẹ́ lójútì. Lójú ayé yín, wọ́n fẹ́ pa Muyideen kán fi kọ́ àwọn méjèèjì yẹn lọ́rùn. Abẹ́rẹ́ òpóre náà ń ṣe ni. Lórí burúkú yín, ẹ mọ̀ pé àwọn kan ló fa Muyideen kúrò. Àwọn tó fa Muyideen kúrò, tí ò bá sí pé wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ fi kọ́ ìdá Gébú Àbí Oríyọmí lọ́rùn, ẹ rò pé wọ́n máa mú kúrò mẹ́rin. Ọlọ́run àbá tí ń jẹ́ kò ní dáa fún ìyá yín. Ẹ ṣorí burúkú tọmọtọmọ. Gbogbo ẹ̀yin blackmailers, ẹ̀yin tẹ́ ń pa àwọn ọmọ ọlọ́mọ fi gba donations, Ọlọ́run àbá tí ń jẹ́ tọmọtọmọ yín. Ọlọ́run á pa yín dànù tọmọtọmọ yín. Ẹ̀yin olórí burúkú, you are now jumping up and down attacking people. You are attacking people. Don't you know that life Muyideen wà very important? Olórí burúkú yín, tẹ́ bá lọ pa Muyideen dànù sí, ẹ wá yí 360 kúrò lẹ́yìn Gabriel. Ẹ rò pé mi ò mọ ọgbọ́n tẹ̀ǹda. Ẹ mọ iye èèyàn tó ti kú sí yín lọ́rùn. Ẹ mọ iye èèyàn tó ti kú nínú ẹgbẹ́ yín nítorí donation lórí burúkú tẹ̀ ń gbà. Èmi lẹ fẹ́ fi count his cost. I will keep exposing you if you are not aiming to kill Muyideen láti fi kọ́ Gébú àtàgbàlá Gabriel lọ́rùn. Kí ló ṣẹlẹ̀? Báwo ni gbogbo ẹ ṣe kàn yín? Àtẹ̀yìn olórí burúkú, kí àwọn tó ń lọ church, ẹ̀yìn olórí burúkú kan tẹ́ ẹ pera yín ní wòlíì tí ẹ lè sọ fọlọ́run kó la ojú yín, àtẹ̀yìn olórí burúkú kan tẹ́ ẹ pera yín láàfà tẹ́ ẹ lè gbé Quran pé kí Ọlọ́run là yín lójú. They about to eliminate Muyideen láti fi kọ́sì wàhálà sí Nàìjíríà. Abẹ́rẹ́ pé tí Gébú tán bá pa Muyideen, tán bá fòkú ẹ̀kọ́ Gébú àti Oríyọmí lọ́rùn, ẹ rò pé Nàìjíríà máa settle ni? That will be the end of Yorùbá. Ẹ̀yin olórí burúkú aláìní tìjú, ẹ̀yin aláìlọ́pọlọ, ẹ̀yin aṣèré olórí burúkú, ẹni òfò, ẹ̀yin ẹni èpè, ẹ̀yin ẹni àdánù. Bẹ́ẹ̀ ṣe ṣorí burúkú títí nìyẹn tí Angel kú dànù. Ẹ ṣorí burúkú yín títí ìyá àbèjì kú dànù ní camp Esabod. Àwọn ọmọ ológo méjì ti kú báyìí, all because of donation. How dare you? Ẹ̀yin olórí burúkú játijàti, ẹ wá lọ. Tó bá yẹ pé tòótọ́ lẹ̀ ń gbèjà Gébú, kí ló dé tẹ́ kọ́kọ́ sọ pé ẹ ní ìhòòhò ẹ̀ lọ́wọ́? Ẹ ṣe jà lọ́dọ̀ Gistlover tó lóun ní ìhòòhò ẹ̀ lọ́wọ́. Esabod tó attack Gébú lójoojúmọ́, ṣé attack ẹ̀? Ẹ wá lọ ń gbomijé lójú Oríyọmí Hamzat. Ẹ ní jèrè ara yín tọmọtọmọ yín. Ẹ gbèjà Gébú, ẹ fẹ́ pa Muyideen kẹfẹ́ kọ́ Gébú lọ́rùn, kẹ wá dájà lẹ̀ láàrin Gébú àti Oríyọmí. Ẹ gbèjà Gébú. Olórí burúkú èèyàn ló máa lẹ́ ń gbèjà Gébú. Ẹ gbèjà Gébú. Ẹni tó bá mọ game, ṣé bí mo wọ̀nù Gébú last year, ohun tí mo wọ̀nù ẹ̀fọ́ kọ́ ló ṣẹlẹ̀ yìí. If I did not say this thing, wọ́n máa reverse. Ṣé mi ò sọ pé wọ́n fẹ́ pẹnu ṣó? Ṣé mi ò sọ pé kété fẹ́ pẹnu ṣó? Ńgbà tọlọ́pàá ní kó wá sọkú tó pàyà àbèjì, kó sá lọ, kó sá lọ. Ẹ béèrè ibi tí mú ìwà lẹ́yìn ìtorí ẹ̀ lánàá bàbá àbẹ́ta ṣe mí sórí tó bá yanjú tó bá yanjú ẹ̀fẹ̀, tó bá yanjú Fẹ̀yìmúṣu, tó bá yanjú Múyì anú radio station ẹ̀ ń ṣe mí. Ó lọ́wọ́ àbí jókòó ẹ̀ sí kó máa kọrin ẹ̀. Tó bá mọ game tó wà nílẹ̀ fún Yorùbá, tó bá mọ game tó wà nílẹ̀, tó bá mọ tó wà lọ, wà kó àwọn ọmọ ẹ̀, wà lọ fèsì orin ẹ̀. Ọlọ́run ti bùkún ẹ, o ní radio station, àbí o fẹ́ lọ korí bọ? I don't know how you people, ẹ kò gbẹnu sínú ọ̀rọ̀. Ẹ ní pásítọ̀ tó ń ṣàdúrà fún yín, ẹ ní mùsùlùmí tó ń wo yẹ̀pẹ̀ fún yín, ẹ ní babaláwo tó ń ṣiṣẹ́ fún yín, ẹ kàn lánàá wà. You think it's all about competition. Wọ́n wá ní ọ̀rọ̀ ogún òwò. Ọjọ́ wo ni bàbá àbẹ́ta àti Oríyọmí dolórogún òwò? Who are you deceiving? Àwọn olórí burúkú bíi tí ń lè máa deceive. Àwọn awáyé má ṣe rere akídanidání lè máa deceive. How can you say bàbá àbẹ́ta and Oríyọmí are doing orogún òwò? Orogún òwò kí ni? Are they enemies? They are no enemies. Alhaji Oríyọmí is a very smart man. Bó ṣe wà yẹn, game tẹ̀ ń gbà fún ló ń gbẹ́ fún. Mo rí tó ń sunkún, gbogbo yẹn game ni. He is a very strong man, very eloquent, very brilliant. He is ahead of you guys. Ó mọ̀ pé tí fẹ́ fẹ́ kúnra pìtì, òun náà ya sunkún sí yín lọ́rùn. Àánú bàbá àbẹ́ta tó ti fa yí ẹ̀ lọ kọrin kiri àdúgbò, wọ́n fẹ́ fi gbogbo radio station ẹ̀gbá game, àánú yẹn ló ń ṣe mí, àánú yẹn ló ń ṣe mí. Ẹ jẹ́ kísà nínú yà. Ẹ question Dorcas pé èèyàn méjì ti kú nínú team ẹ̀ tán fi tọrọ bára. Ẹ question Esabod, èèyàn méjì ti kú within a year tán dẹ̀ fi tọrọ bára. Ẹ question yẹn, ẹ pariwo yẹn, ẹ wá wọn yẹn, ẹ nídìí àwọn òkú yẹn mọ́. No more justice for Angel, no more justice for Yabeji. Oríyọmí ló kú àbí àti Gébú? Ẹ rò pé mò ń sọ̀rọ̀ against Gébú? Jẹ́ tí mo ṣe show yẹn, mò ń sọ fún pé you will go down. Mò ń wọ̀nù ẹ̀ ní torí game tẹ́fẹ́ gbá ni pé ẹ máa pamú yìí, ẹ máa fòkú ẹ̀kọ́ lọ́rùn. Ẹ̀ẹ́dẹ̀ wọ́n wá ní irọ́ o, Oríyọmí ni o, Oríyọmí ló ní kán lọ pa ẹ̀mọ́ pọ́dọ̀ ẹ̀ lórí Yọmí sá lọ, ọ̀dọ̀ ẹ̀ ní Múyì sá lọ, Oríyọmí ló pa. Irọ́ o, Gébú ló pa o, Gébú ló sọ pé òun máa ríran o, Gébú ni ò fẹ́ fún ní document. Gbogbo game lórí burúkú yẹn bí Yorùbá ṣe rí. That is why I don't listen to you, I don't take advice from you.
Torí ẹni tó bá wo brain yín, ẹni tó bá wo brain yín, ẹ̀yin Yorùbá, kò sọmọdé, kò ságbà, gbogbo àwọn wòlíì, they failed. Mùsùlùmí fail, pastor fail, gbogbo yín fail woefully. You failed. So ẹ kàn ń gbàdúrà ní, àdúrà yín ò gbà. Ẹ kàn ní church ní ẹ̀ ríran. Wòlíì èké ló pọ̀ nínú yín. If tó bá jẹ́ pé Lizzy ló kọ́kọ́ máa sọ fún yín game tí Esabod, Dorcas àti Gistlover gbé fẹ́ gbé wá, kí ló dé tí Gistlover ṣe bully mọ́? What's she waiting for? What's she waiting for? What's she waiting for? Kí ló dé tí Esabod ṣe ń wá fún Gébú láti over 2 years? Ẹ ti gbàgbé pé ẹni tí Oríyọmí tán jọ jà tó wà lẹ́wọ̀n lọ́wọ́lọ́wọ́, ẹ ti gbàgbé pé major sponsor Esabod ni, and they will do anything to bring that man back, and Esabod will remain loyal to that man and is ready to do and undo to Oriyomi. And they need Gabriel to pull down Oriyomi. I've told you this last year. They need Yoyi Muideen to bring down Gabriel, Gabriel to bring Oriyomi. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin àdàgbà, mo kórìíra yín, mo kórìíra yín, mo kórìíra yín, mo kórìíra yín. If you go to any of these people's church, you are wasting your time. Ọlọ́run ò bá wọn sọ̀rọ̀. If you go close to all these afas that support bloggers, all these blackmailers, àánú ẹ ṣe ní ayé ẹ fẹ́ bàjẹ́. Wọn ò rí ìran, wọn ò dẹ̀ ní ẹ̀mí Ọlọ́run. Ọlọ́run ò sọ̀rọ̀ sí wọn. Kí ni mo sọ fún yín ní day one tí mo dá sọ̀rọ̀ Gébú? Mo ní wọ́n wọ̀nù mi pé kí n má dá sí. Ṣé mo purọ́? Did I say that or not? Ọjọ́ Thursday tí mo ṣe show, ṣé mo sọ bẹ́ẹ̀ àbí mi sọ bẹ́ẹ̀? Mo náà wọ̀nù mi kí n má dá sí. Wọ́n wọ̀nù mi because they need the donations. Ẹ kà á dáadáa tí mi ò bá sọ̀rọ̀ yìí, wọ́n máa payọ yín dànù, wọ́n á fòkú ẹ̀kọ́ Gébú, wọ́n á dẹ̀ ní pé Oríyọmí ló ṣiṣẹ́ yẹn. Ká tiẹ̀ sọ pé ìjọba ò dá sí, ìjọba ò ṣe nǹkan kan láti stop yín, ṣáà ké tó ni, àbá pariwo tó, àbá ò sí òtítọ́ tó. Why do they attack me? Toró shock Esabod àti Dorcas àti Gistlover. Ó shock wọn, àṣírí tí mo tú ó shock wọn. Yes, opponent àwọn tó fẹ́ sílẹ̀ àti ọ̀tá Alhaji Oríyọmí is coming back with full force, and if care is not taken, àfi kí àwọn ará tó fẹ́ sílẹ̀ kí wọ́n lọ gbàdúrà kí ipò tó wà ńbẹ̀ yẹn, kápò tí yẹn má ṣòfò. Ẹ ń ṣí eré dànù. Èmi tí mo sọ pé mi ì dá sí, I told people, mo ní ẹ má dá sí, ẹ dẹ́ máa ṣe case ìyá àbèjì lọ. They told, I know, I know they want to kill Muyideen. Blame it on Gebu and blame Oriyomi, that it was Oriyomi that want to set Gebu up. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ẹ̀yin olórí burúkú jàtijàti, ẹ̀yin olóṣì, wọ́n wá cut a small video fún yín. When you see a small video with bad headline, go and watch the full video. Ẹ ní lọ wọ ẹ̀yin olórí. You deserve everything that happens to you. Ẹ deserve kẹ́rẹ́ àpò rice ní ₦1 million. Ẹ deserve ẹ. You are all disgrace. Ẹ disgrace. You are disgrace. Ìkà ni yín, olórí burúkú ni yín. Kò sẹ́ni tó fẹ́ràn Gébú àti Alágbóríyọmí, kò sẹ́ni tó fẹ́ràn wọn tó mi, kò tí sí, because I know what it takes to help, because I've been there. I use my own sweat to help. Kí ni àwọn Esabod fi san mí ní 2019? Kí ni wọ́n fi san mí ní 2019? Kí ni wọ́n fi san mí ní 2019? Kí ni wọ́n fi san mí? Orúkọ tí mi ò darí lórí péjì látijọ́ ta ti dé láti court, ẹ̀gbọ́n ẹ̀bẹ̀ sí ní dárúkọ yẹn. Ọpọlọ yóò dẹ̀ sọ fún yín, ẹ̀ ní làákàyè, ẹ̀ dẹ̀ sọjí, ẹ̀ mọ̀ pé something big is about to happen. Wọ́n á sun gbogbo church ọmọ ọlọ́mọ dànù, gbogbo church tó ti fa ayé ẹ̀ ṣe, gbogbo ohun tó ti fa ayé ẹ̀ ṣe, wọ́n á sun láàrin ìṣẹ́jú kan. Wọ́n á mú radio station Oríyọmí Hamzat tó ti fi gbogbo ayé ẹ̀ kó jọ, kò gbà wọ́n ní ìṣẹ́jú kan. Wọ́n á ní àwọn team Oríyọmí, àwọn team Gébú, all because they want to use Muyi. They want to use Muyi for ritual. Kò ṣe pọ́n fẹ́ lọ gbégbá lórí o. Wọ́n á wó èsì ẹ̀ dànù, wọ́n á fi sun radio station àti Gabriel dànù, wọ́n á fi ba gbogbo iṣẹ́ ọwọ́ wọn jẹ́. Mo dẹ̀ ń sọ, adẹ̀ ń sọ, à ń pa lówó, à ń ṣẹ́jú ẹ̀rọ lórí burúkú tó pèrè ẹ̀ láàfáà Mustapha. Ó wá kọ́kọ́ ṣàdúrà fẹ́ Esabod. Ojú yín fọ́, etí yín dẹ̀ lọ́pọlọ, ẹ̀ dẹ̀ sọjí, ẹ̀ lè gbọ́n mọ́táyé máa fi tán. Ó lọ sùn ju ẹkúra ẹkùn